Tí mo máa lọ kó bá mi o. Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o. Despiracy, desperado lọmọ yẹn o. Rèmi mi do, èmi náà dò lọmọ yẹn o. Kówó pé, kówó pé, you do anything kówó pé. Ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, gbọ́ mi yé. Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o. Àtijọ́ àti mú máa lọ kó bá mi o. Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀ bọ́. Ohun tá a ṣe tí lè fi jóná, ayé ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀nàna, wọ́n ti gbọ́, wọ́n ti lọ kánná. Rànjú bí ẹni tó fagbáná. Àtijọ́ àtijẹ́ náà ni ò jẹ́ ká ṣe nọ́mà. Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o.
Hello?
Àtijọ́ àti mú máa lọ kó bá mi o.
Àní mo ti ń bọ̀, mo ti fẹ́ jáde nínú gate báyìí.
Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó.
Mo ń bọ̀ wá rí mi.
Àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o.
Wá bọ̀.
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o.
Àwọn aago àwọn career ladies ní mọ̀ bóyá 11 lọ ṣe ọ́fíìsì.
Àtijẹ́ àti mú máa lọ kó bá mi o.
Wọ́n ṣí mi lẹ̀ jàre.
Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o.
Mo kórè. Ọmọ yìí fi mí lẹ̀ náà, mo kórè. Hello, sir. Sir? Right away, sir. On my way, sir. Yes, sir. Ah.
Àbí irú kí leléyìí báyìí? Ó fi gbogbo àmọ́ máa pẹ́ lọ ajá ọmọ kò dẹ̀ láìkò òrùn ojú àwọn kan. Ṣó dẹ̀ mọ̀ pé mi ń já kinní tá à ń wí díẹ̀ díẹ̀ sára. Ara mi fragile, kò láìkò òrùn o, kò dàbí tàwọn kan. Má kó mi mọ́ wọn o, má kó mi mẹ́rẹ̀ o. Alright, tètè máa bọ̀, alright love. Kí ló dé tó ń wo mi?
Ṣé irun ẹ dáadáa, ẹ máa kúrò nílé ẹ ní wo mírọ̀ wo bó ṣe rí.
Nǹkan jù ní kó gbẹnu sàn. Ah, ó ti dé o. Ah!
Ó yá, ẹ wọlé.
Ah, èmi mo níwájú o.
Ah, ẹ jẹ́ ìrora kẹ́ má lọ dànù. Ó yá, ó yá.
Mo fẹ́ gbà wọlé báyìí ayé o.
Ah.
Ẹ wọlé kókó bó ṣe ń ṣe ẹ́.
Ìwọ ni mo máa blame. Yes. Ìwọ ni mo máa blame torí mi ò mọ̀ bóyá ààyè tó kọ́kọ́ wá. Ìyá ọ̀rẹ́ ló jẹ́ tó fi kú, tó fi wá wáyé padà again, tó fi wá òun gbókè o. Ọ̀rẹ́ ẹ̀ náà ló ready ló fẹ́ pa ẹ́. Àbí kí ni problem ẹ? Tó jẹ́ wípé tó bá tí rí mo jèrè àti mo kórè for a day like this, ìgbésí ayé ò tí ì nítumọ̀. Ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Sọ fún mi náà.
Dípò bọ̀, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé nǹkan burúkú ni kí n ní àwọn tajọ ní like minds bí ọ̀rẹ́ ni?
Kẹjọ ní the same thing in mind. Ṣé o ò gbọ́n ni àbí kí n sọ pé làákàyè ò tó? Ẹ ọ̀rẹ́ ló tó ló finú tán tó bẹ́ẹ̀. Ọ̀rẹ́ ló finú tán tó bẹ́ẹ̀ láyé ta wà nísìn. Kí ló ń ṣèwọ ọmọ yìí náà? Kí ló ń ṣe náà? Kí ni problem ẹ náà? No, sọ fún mi, ṣé career tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ń bá káàkiri? Ẹ ṣé nǹkan tẹ fẹ́ bá wọ 40 years lélẹ̀? Èmi araṣọ lọ́jà, ọ̀la araṣọ lọ́jà. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọjọ́ tí a bá kú laṣọ ṣègbè ni? Ẹ ò mọ̀ àbí? Ronú ara ẹ̀ wò, mo ń sọ fún ẹ kó ro inú ara ẹ̀ wò, ọjọ́ ń lọ.
Ah, kí ló tó eléyìí sìn? Kí ló ti fa ẹ̀mí ṣẹ́gun nínú gbogbo nǹkan tá à ń sọ? Ọ̀rọ̀ mo kórè lèmi àti ẹ̀ ń sọ, ọ̀tọ̀ nǹkan tí wọ́n ń sọ. Wo, má worry, báwo ni nǹkan tá a jọ ń sọ? Ọ̀rọ̀ iṣẹ́ tá a jọ ń sọ lọ nǹkan tó wà important nìyẹn.
Kí mi bẹ́ẹ̀ yanjú ọ̀rọ̀, kí n bẹ́ẹ̀ yanjú ọ̀rọ̀, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ mi yanjú. Tálálẹ́ bá ní kó yanjú, aláàárọ̀ òní jó yanjú.
Mo ti ń wò pé bóyá kó wá nǹkan mi tó máa sọ, ìyẹn ti mọ́ mi lára, mo ti gbọ́ ojú, ó ti ń ta mí létí.
Òótọ́ ọ̀rọ̀ máa ń korò, ó ti bá ibi tí ò dáa. Àbí bẹ́ẹ̀ kọ́, òun ṣe slay queen káàkiri, òun bá ṣe wèrè kiri. Ìwọ tó ń ṣiṣẹ́ bank, wo jẹ́ kí n sọ fún ẹ, how old are you now?
Ó ṣúọ̀ fún mi pé 31 ẹ̀ ò lè pè tó máa fi recruit àwọn ẹlòmíì síbi iṣẹ́ yín tó máa fi fún ẹ wò. Báńkì ò báyọ̀. Anyway, ṣé rí gbogbo eléyìí tó ń sọ yẹn, àmọ́ ni kò máa ríran. By the time tí n bá fún ẹ lóyún, ẹ tí n bá ti fún ẹ lóyún, ò ní lẹ́nu àbí ẹsẹ̀ tó sọ pé ó fẹ́ máa fi rìn káàkiri, máa wá àwọn ọ̀rẹ́ orí burúkú tó ń pè lọ́rẹ̀, máa wá wọn káàkiri, ó máa stop.
Ta ló yín fẹ́ dúró sí lára? Wo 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 wo, right now my career comes before anything. Má jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀, jọ Uncle Gbọ́láhàn nǹkan.
Ó ń tanra ẹ̀. Wo bóyá Gbọ́láhàn busy, èmi ò mọ̀ bóyá ó busy pẹ̀lú kọ̀ǹpútà ẹ̀, bóyá later ó pè. Anyway, ṣé kí n máa expect ẹ lálẹ́? Are you coming?
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o. Àtijọ́ àti mú máa lọ kó bá mi o.
Baby mi, ó mà ti ṣe díẹ̀ tí mo fi owó s'account yìí.
Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó.
Ọ̀túnba, èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀, àmọ́ kó má lọ dàbẹ́ ni pé mo látẹnumọ́ ni.
Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o.
Torí kí nìdí account tẹ́ ṣí tẹ́ ẹ̀ run ẹ̀ dáadáa? At least tó bá jẹ́ pé ẹ run account yín dáadáa ni, ó máa easy fún yín láti gba loan. Má dẹ̀ bá yín submit document yín. Ṣẹ́rí ṣe bẹ́ẹ̀ election lẹ fẹ́ ṣe ń sìn, owó ṣàlẹ̀ máa ná ń bẹ̀.
Àṣẹ ọlọ́gbọ́n ni mo mú ti ra. Bó dẹ̀ ṣe wá sọ yìí, tó bá ti di Monday, màá ní pé kó bá mi kó ₦10 million wá s'account yìí.
Really?
Yes. Kó dẹ̀ tó di òpin ọ̀sẹ̀, màá wo nǹkan tí mo bá tún lè ṣe.
Oh, thank you so much. Ẹ ṣé gan. Now you are talking. Ṣé rí tẹ́ bá ti ṣe yẹn sìn, tẹ́ bá fẹ́ apply for loan one time, kò ní sí delay kankan rárá. Ẹ ṣé gan. Thank you.
Fi ọkàn ara ẹ balẹ̀, omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú ẹ̀. Irú ń sìn, àwọn owó kéékèèké kan wà tí mo ti fi sáwọn báǹkì kọ̀ọ̀kan. Tó bá jẹ́ pé mo ṣe ń bá ẹ sọ, ò ti di olórí láàfin mi ń sìn, ṣo mọ̀ pé irú owó yẹn bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, wàá má bá mi monitor ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ má mẹ́nu lọ bẹ̀ rárá rárá. Ẹ wo, èmi tí ń lọ. Jẹ́ kí n máa lọ.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ tí ẹ rí. Kó tó dénú mọ́tò, wàá rí alert.
Really?
Exactly.
Oh, thank you so much. Thank you.
All right, thanks for coming.
Thank you. I'll miss you, baby.
I'll give you a call.
Ẹ jẹ́ kó dùn kó kí.
Ó máa kí.
Take care.
Bye.
Mo wà okay. Ṣé mo gbọ́ nǹkan tí mo ń ṣe punishment ní ṣá? Mo kórè ló dé fà. Do you know she actually went back to tell Toyib to withdraw that client from me?
How possible is that? But gbogbo wa la mọ̀ wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ Toyib ló ṣe gba client yẹn lọ́wọ́ ẹ̀. And besides, ta ni ẹni tó sọ fún ẹ gangan?
Ṣé mo pé etí ọba nílé, etí ọba lóko?
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ òkèèrè tí ò bá dín kan ó máa lé kan ni. Bẹ́ẹ̀ ni, ta ló sọ fún ẹ? Sọ fún mi kájọ lọ kó o lójú. Ṣẹ̀mí ń bí ọ́ lògùn ọ̀rẹ́, àti pé tẹ́lẹ̀ bí bá ti mẹ̀bi ẹlẹ́bi kò yẹ kó pẹ́ lórí kan lẹ́mọ. I'm sorry. I was supposed to stand by you kájọ ṣiṣẹ́ yẹn, but it happened that way. Má bínú ṣùgbọ́n bá mi bẹ̀ náà.
Ṣé o mọ̀ nǹkan nísìnyí? Ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì, ẹ jọ̀ọ́, ẹ dìde kẹ́ hug ara yín. Kó dẹ̀ tán síbẹ̀.
Má bínú.
Ẹ hug ara yín.
Kúrò jọ. I'm sorry, ṣó ti gbọ́. Honestly, ó yẹ kí n support ẹ fi ṣiṣẹ́ yẹn ni, but má bínú.
Now, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́.
Yes, sir. Oh, miss me.
Ẹ ǹlẹ́, ẹ kú àpérò. Ó ti ẹ̀dá, ẹ káàbọ̀. Jọ̀wọ́ bá mi róúnjẹ ń sálẹ̀.
Àtẹ̀mí náà.
Pèsè yẹn rí. Ẹ̀yin kọ́? Kí la rí? Ẹ owó ńkọ́? Lọ́ọ̀rọ̀ a máa fún ẹ lówó later.
Ah, mo trust yín. Ó yá, ẹ mú owó wá.
Àtẹ̀mí náà.
Kí lẹ sọ?
Mo máa fún ẹ. Ẹ̀yin ni o. Lẹ máa fún mi. Ẹ̀yin lẹ máa fún mi.
Wọ́n máa fún ẹ.
Mi ìdúró de tiwọn o.
Sherry. One of the criteria of a career woman is they don't hold grudges. Because once they do, it holds them back. Ẹ̀yin náà, ṣé mo yín nǹkan tẹ́ ti lose látijọ́ tẹ́ ti ń jà?
Oh well, at least àwọn àtẹnu máa ń jà.
Àbí o.
Mi ò dispute fact yẹn.
Ṣùgbọ́n ajá má parí ni ò dáa. With that being said, Ọ̀túnba ti invite mi sí club lálẹ́ yìí, adẹ̀jọ́ ń lọ ni o.
Yeah. Thank God it's Friday. Gbé bọ́dí ẹ̀.
Ẹ wo, èmi ò ní lè tẹ̀lé yín.
Kí ló dé?
Dípò.
Desperado lọmọ yẹn o. Èmi mi do, èmi náà dò lọmọ yẹn o. Kó pẹ́ kó pẹ́, you do anything kó pẹ́. Ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, gbọ́ mi yé. Àkóbá dábàá lọ fún mi o. Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀ gbọ́, ohun tá a ṣe tí lè fi jóná, ayé ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀nà. Wọ́n jíjẹ́ ẹni tó fàtàrà, àtijẹ́ àtijẹ́ náà ni ò jẹ́ ká ṣe nọ́mà. Àkóbá dábàá lọ fún mi o.
Kí babe ti dé nà. Ṣe Lagos traffic náà. Léyìí tí ó gbé fóònù mi bí ó ti súnmọ́ tòsí nígbà yẹn. Ó ti fẹ́ dé lọ. Ṣé máa kókè?
Bí ẹni tó fagbáná, àtijẹ́ àtijẹ́ náà ni ò jẹ́ ká ṣe nọ́mà. Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o. Àtijẹ́ àti mú máa lọ kó bá mi o. Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o.
So, where do we go from here?
I don't understand.
You know what I mean.
Hello? What do you take me for? I am a responsible young lady with a very good job. I am a banker.
Oh, I'm sorry.
Can you just imagine? When I thought I just found a good friend. But alas.
So, can we start all over?
That's better. Anyway, I'm Media Johnson.
Well, I'm Alan Ajayi, an engineer.
Nice to meet you.
So, can we go back inside?
It's okay then.
Kí ló máa ṣẹlẹ̀ náà? Eh? But this is unusual. Kí ló fà á tí girl yìí fi pẹ́ báyìí? Mo tún pè é gbé fóònù. Kò tiẹ̀ sọ anything ká tiẹ̀ mú bóyá ibì kan ló wà àbí ibì kan àbí nǹkan kan tiẹ̀ ló ṣẹlẹ̀. Eh? I'm confused and scared right now because I don't know. Eh? Ah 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 ah. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí sìn? What is the meaning of all this? O ò ní wá síbí báyìí mọ́ lálẹ́. Aṣá ní reason. O ò fi reason sí, o ò fi anything sí, kò sọ pé ò ní wálé mọ́. Kí ló dé tí lady yìí ṣe báyìí náà? Ṣó fẹ́ sọ mí di wèrè ni? Àbí what is actually going on? Àbí mo ṣe wọn? No, I don't think so. Mi ò ṣe anything fún now. Mi ò ṣe now.
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o. Àtijọ́ àti mú máa lọ kó bá mi o. Ọ̀sùn yìí ṣe kókó, ọ̀sùn yìí ní kókó.
Nǹkan kan ni mo fẹ́ kó jẹ́ kó yé yín.
Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o.
Lasting success is created by good behavior, and it's often destroyed by bad excuses. One thing ni mo fẹ́ kẹ́ bear in mind, which is the most important professional asset tí ẹ need láti keep, is our reputation. This bank's reputation. Now, we have a new client. It's Adams Jayola. I want you to go through this. Have this. Have this. Have this. Now, in a file, picture 10 wo nú ẹ̀. Picture client wa ni.
Wow, Adams Jayola.
Ó ní àwọn informations kan tó wà nínú file yìí. Ó dẹ̀ láwọn kan tí ò sí nínú ẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ gather. He is a complete packaged gentleman. Àmọ́ kinní kan ló ba ìjàwọ́ ẹ̀ jẹ́. Apá ẹ̀ ó gùn ju itan ẹ̀ lọ. He has a very possessive wife.
Where are you coming from? Adams ọkọ ni mo ń bá sọ̀rọ̀ ni. I said, where are you coming from? Or cat cut your tongue? Oh, you know, initially I thought I was the one with the problems. But later I realized that you are the one with the bigger problem. Because tí ìkòkò bá ń ṣe ṣu kò ní sẹ́ni tó máa gbọ́. Tó dùn bá ń gúnyán, ariwo á wá ta òkìkí awakọ̀ káàkiri gbogbo ayé. Because mi mọ nǹkan tá fa lọ́ tá fa bọ̀ tó kàn feel pé the best thing for you to do is to walk out of the house kọ́ ẹ̀sùn máa ma dé láàárọ̀ yìí. So ibi tó bá gbà lọ, òun ni kò ṣàlàyé fún mi.
Ah, my darling, ṣé bí mo ṣe kúrò nínú ilé yẹn ò dáa ni? Ká máa wá pariwo mọ́ra wa kó wá pa.
Oh really? Ṣé mo jáde nílé kò dáa bọ̀dá kan máa pariwo lóra lórí? Torí mi mọ nǹkan tá fa lọ́ tá fa bọ̀ tó feel pé the best thing for you to do is to leave the house. Men don't keep malice, and that is malice.
Oh my God, I thought you might have slept over this now.
Well, my dear, I am not a pretender. No, you know me well that I am not a pretender. Tí nǹkan bá ṣẹlẹ̀, ó pè mí kájọ trash it out. Kájọ trash it out, kájọ finú ara ọ̀hún wa kalẹ̀ mọ̀ pé àkíní yìí o kò dáa o. Èmi ò sínú style pé ẹ jẹ́ ká fi sínú ká mi ìráyè. Mi ń bá wọn kọrin, mi ń bá wọn kọrin wèrè. Nǹkan tó bá ti tẹ́ mi lọ́rùn ká sọ kó tọ́ síbẹ̀ ni. Ó fọ́ ní gan.
All right. In that case, I am very, very sorry. Má bínú.
Uncle, sorry is not enough. Yes, sorry is not enough. Nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, you just can't be sorry. You can't just keep telling me you're sorry. I've been calling you since you left the house. I called. Did you pick my call? No. But send message here. Oh, oh, they were online. Oh, online.
Okay.
Are you not amazing?
Okay. I don't know what to say again. Once again, I am very, very sorry.
Oh, well, sorry is not enough. In matters like this, sorry is not, I'm not taking your sorry.
For real?
You trash it out. And you won't walk out on me again. You will not. You will not walk out on me. You will not walk out on me. You will wait. I will trash this out.
But come to think of it, báwo lèèyàn ṣe máa lówó tó Mr. Adams Jayola yẹn tó jẹ́ pé báǹkì ẹyọ kan ló máa máa lò? Àbí kí ló feel?
Ṣùgbọ́n orí yẹn sọ, ó ṣòro gbàgbọ́ lóòótọ́. But I think Ọ̀túnba holds him in high esteem. Because kí ló dé tí irú Ọ̀túnba yẹn máa máa bọ̀wọ̀ fún? It's absurd, I don't know.
Èmi náà ń rò bẹ́ẹ̀, there should be more to it. Mo ríre, ó sọ̀rọ̀ ni, sọ̀rọ̀ yóò kún ẹni.
Ṣé ọ̀tọ̀ tí ẹnì kan tẹ̀mí rò. I'm just wondering, kí ló ṣẹlẹ̀ tí Toyib fi assign ọ̀rọ̀ máa nìyẹn fún àwa mẹ́tẹ̀ẹ̀ta? Ó tún wá sọ pé promotion àti increase in percentage wà. I'm confused. There is actually more to it.
I think we need to find out what it is. I need láti find out.
Mi ò ní nǹkan kan tí mo fẹ́ find out. Ẹ̀yin méjèèjì ẹ̀yin máa find out while I enjoy the percentage. Ọ̀rọ̀ percentage yẹn gangan òun ni mo like.
So money is important àbáyé.
Ó dà pé percentage yẹn gan ló ṣọ́ọ̀jù.
Mo ń jáde o, ṣé ẹ jẹun ẹ rà kọ́kọ́?
Amadé, oya. Gbà. Bọ̀bọ̀ gbà bá mi ṣá.
Mo ní mò ń jáde ni.
Gbà dání kó bá mi charge ẹ o.
Ṣé o rántí cooler mi yẹn?
Mo ń jáde ni o.
Bọ̀bọ̀ charge phone.
Cooler mi yẹn jọ bá mi fọ kó jẹ́ kátẹ́gùn fẹ́ sí. Bá mi fún lówó wa, bá mi ra rice lọ́dọ̀ ajá. Kó bá ra rice àtẹwà. Kò dẹ̀ rẹran àtẹ̀yìn sí.
Ṣó mọ nǹkan ra kó pọ̀, àjọ máa jẹ ni.
Ṣòbó lábọ̀ tiẹ̀.
Ẹnu kó ra nu tiẹ̀.
Ok.
Ẹ̀yin kọ́ ṣe jẹun?
Èmi ti wà okay.
Mo trust ẹ̀yin. Ẹ jẹ́ yín.
Fi ẹyin sí méjì. Ẹ ìlú gan.
Ah, honestly, tí bá ń ṣe pé ọ́fíìsì kan náà lájọ wà, á ti nà ẹ́. Kò tiẹ̀ fẹ́ rí ìwọ sójú rárá, kò fẹ́ gbọ́ rẹ̀, ó ètè gan.
Ah, àǹtí, ìwọ gangan lóye tìjú, ó sì like.
Ṣe bẹ́ẹ̀ rí pàgbàlagbà ní kẹ́ tó máa ránṣẹ́.
Ah, àló like mi jù wọ lọ.
Ó ṣe like. Èmi náà fura náà, orí ò pé ẹ, ta ló like èmi gan ètì ẹ̀, ṣebí kíní lásán ni.
Ó tán. Ordinary cleaner.
Cleaner dẹ̀ máa gàgàrà, ìwọ ló nírònú.
Kò láyọ̀lẹ̀.
Because ó yẹ kó o tún ti kàwé mọ́ mi èmi tí wọ́n ti senior gbogbo wa ń sìn, tó máa fi irun ńlá ṣe marketer. Bí àwọn oní BSc, ká tó sọ̀rọ̀ méjì, oní MSc, oní DCC, oní UCC, òun nìyẹn, òun lọ́rùn yẹn fi yẹn. My dear, ó padà lọ ṣiṣẹ́ mi lọ.
Where are you coming from?
Dipo, see, I had a very long day. Please, tonight is not the time for your question and answer session. I have a very big task ahead of me. Jọ̀ọ́.
Sórí ẹ̀ pé ṣá. Sórí ẹ̀ pé ṣó mọ nǹkan tó ń sọ ṣá. Èmi béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ló ti ń bọ̀ láti àárọ̀ àná tó ti kúrò nínú ilé yìí. Wọ́n sọ fún mi pé you are not ready for all my question and answer whatever àbí kí tiẹ̀ ló sọ náà. Kí ni problem ẹ̀? Ṣó wà okay ṣá? Oh, do you think I'm joking with you?
Okay, ibi iṣẹ́ tí mo dágbére fún ẹ pé mò ń lọ náà ni mo ti ń bọ̀.
Ah, I see. I see. Mi ò mọ̀ pé ẹ ti ń ṣe overnight ní ibi iṣẹ́ yín. Mo mọ̀ pé ẹ ti ń ṣiṣẹ́ 24 hours. Ó bá ti sọ yẹn fún mi. You are very stupid. You are very, very stupid. Dúró, ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ jẹ́ career woman? Or rather, career lady? Kí ni problem ẹ náà? Kí ni problem ẹ? Ibi tó lọ ni mo fẹ́ mọ̀, òun dẹ̀ ni kò sọ fún mi. I'm not a fool.
So Dipo, that gave you the liberty to call me stupid.
I can say that over and over. Over and over again.
Ṣé mo kò ti fẹ́ mi sílé?
So?
You don't have any right to call me stupid. You're not married to me. Ó ṣe máa pè mí stupid.
I don't care. See, ibi tó lọ, òun ni mo fẹ́ gbọ́, òun dẹ̀ ni mo fẹ́ kó sọ fún mi sìn.
Down for your crap.
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o.
Àtijọ́ àti mú má lọ kó bá mi o. Ọ̀sùn yìí ṣe kókó, ọ̀sùn yìí ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o. Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀ gbọ́, ohun tá a ṣe tí lè fi jóná ayé ò gbọ́dọ̀ gbọ́.
Mo jèrè, ó pè mí ní pèjàyà o. Ìpàdé àwọn òṣèlú ni mo wà tó ti pè mí náà. Mo ní láti post wọn kí n sáré wá rí ẹ kí n lè gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Wọ́n ti gbọ́ wọ́n ti lọ kánà, rántí ẹni tó fa paná. Àtijẹ́ àtijẹ́ náà ni ò jẹ́ ká ṣe nọ́mà.
Ọ̀túnba, ẹ má bínú. Ṣé mọ̀ pé tí n bá pè yín bẹ́ẹ̀ yẹn, ẹ lè má fẹ́ wá.
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o.
Mo kàn miss yín náà ni mo ní kí n pè yín kí n rí yín.
Àtijẹ́ àti mú máa lọ kó bá mi o.
Ìwọ mo jèrè, miss me.
Of course.
Èmi Ọ̀túnba máa ní. Ẹ́ wo mo jèrè, ó kú ọjọ́ mẹ́ta òun ṣe àjòjì sáré o. Ẹ́ wo miss mi yẹn, irọ́ ńlá ni. Ìwọ tó jẹ́ pé tí wọ́n bá ti fi Ọlọ́run bẹ ànábì, ó ní yọjú.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ mí lórúkọ tí ò ń ṣe tèmi. Mo kàn miss yín náà, ẹ jọ̀ọ́, ṣé èèyàn ò lè miss yín ni?
Wo jẹ́ kí n sọ fún ẹ, tó bá jẹ́ pé o ní nǹkan míì tó fẹ́ sọ, ẹ́ tètè sọ báyìí báyìí nítorí pé mo ní láti padà sípàdé. And then tó bá jẹ́ pé owó ló need, kó tètè sọ́nsìn.
Owó kẹ̀, na far from it. Okay, since tẹ fẹ́ mọ̀, ọ̀rọ̀ lórí Adams Jayeola ni mo pè yín fún. Mo kàn fẹ́ kẹ́ brief mi ní few things about him.
Adams Jayeola. Èmi àti Adams Jayeola àfi bẹ́ẹ̀ close. Àmọ́ tó bá fẹ́ mọ anything nípa ẹ̀ báyìí, mo fẹ́ kó mọ̀ ọ́n pé ó lè máa jẹ́ ní o. Adams Jayeola is unpredictable.
Ọ̀túnba, ẹ̀yin ẹ̀ ṣe fìyẹn lẹ̀ fẹ́ mi. Nǹkan tí èmi fẹ́ mọ̀ ni kẹ́ sọ fún mi. Ẹ má bother nípa bóyá ó wà predictable or unpredictable. Just leave that for me. Mo mọ bí mo ṣe máa handle ẹ̀. Ṣé gbọ́?
Why are you still calling me? Ò jẹ́ kí n ráyè ṣiṣẹ́ nílé. Mo bọ́ síta wá síbi tí màá ti ṣiṣẹ́. You are still disturbing me with calls. I don't want to listen to anything. Jọjọ jàre. Adams Jayola.
Tá mọ̀ o, ẹni tá a bá ṣe kó jọ kó dáríjì wá o.
Hi. Are you okay?
Did I call 911? Wait, have we met before?
Babe, ó rántí pẹ̀lú mi ọmọ mi sí Ṣọláńkẹ́.
What about her?
Well, ó ti ṣetán, ó ti serve, ó dẹ̀ nídìí iṣẹ́. Mo dẹ̀ rántí pé vacancy wà ní company ẹ̀. So mo ní kọ́ máa mú bọ̀ kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ẹ̀.
Ah, without my consent?
What is it important? It's not. I mean, the last time we spoke, we agreed that we were going to send Kemisola out of the company. You should even appreciate the fact that Aliyan kan ọmọdé bẹ get the meet máa bẹ̀rẹ̀ iṣẹ́.
Wait, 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 wait a minute. Ìgbà wo lèmi àti ẹ jọ agree pé ká jọ léèyàn?
Are you not amazing? No, I don't understand. Ìjọ wo lèmi àti ẹjọ́ agree? Oh, are you telling me ipe o ò tí ì lé ọmọ yẹn? No, is that what you're stylishly telling me? Like you still have that girl in your company?
But let me ask you. Ẹ̀ṣẹ̀ wo ni mo fẹ́ sọ pé ọmọ yẹn ṣẹ̀ tí mo fi lé e?
Jọ ṣó ní láti ṣe? No, dábì ló ṣó ní láti ṣe kó tó le.
Bẹ́ẹ̀.
Ẹ mo náà flirt pẹ̀lú ọmọ pé kò lè kúrò ní company. Òun sọ pé ẹ̀ṣẹ̀ olóṣẹ̀. Oh, definitely you are telling me that she's more important than I am to you. Because if not, tí bá sọ nǹkan fún ẹ, o máa ṣe ni. Ask your wife.
All right, all right, all right. Kò lè. Lọ sọ fún àwọn tó sọ fún pé iṣẹ́ wà kán máa bọ̀ kó wá bẹ̀rẹ̀.
Ah, well, it's too late. Yes, it's not about that anymore. It is not about the job anymore. It is about the fact that I told you to sack that girl and it is a problem to you.
All right, èmi ò fẹ́ ká pariwo, I'm sorry.
You don't have to be sorry. You don't have to be sorry. Oh, is it that I'm crazy or I'm dumb? I don't get. Àbí àtẹ́jọ́ agree nǹkan kan, ó wá sọ wípé orí burúkú ra jọ máa ṣe káàkiri títì. Òun náà ṣe ní respect mi ìyàwó ẹ̀ náà. That's why you don't respect me. Ìwọ sọ wípé sí pé kébì lè bẹ sọ àwọn èèyàn pọ̀ kọ̀ pé kíní kan kíní kan. Ẹ̀ ṣí náà fẹ́ gbé ní kò sáyè.
Hey, I'm sorry, please, please, mi ò pariwo.
Oh, so èmi ni nice maker. No, dábì náà èmi ni nice maker àbí?
Tó bá ṣe tiẹ̀ òkè mọ̀ gbà yẹn, tí màá ṣe tèmi tán bá máa ṣojú bí ojú aláàánú Samaria. Like I'm dumb, like I'm crazy, like you didn't do anything that deserve me to react to. I don't understand. You are not going anywhere. You are not going anywhere. You are not going anywhere. Ṣé ló fẹ́ bá ẹgbẹ́ oníkó sáyé? Bó jẹ́ gbogbo ọmọ ẹ̀ ni, á dúró síbẹ̀.
And I did as usual. I left home kí peace lè reign.
Well, I'm so sorry about that.
It's okay.
Ẹ máa wo oníkálukú ló ní tiẹ̀ lára. But all the same, I'm sorry you had to go through all that stress.
It's okay. Well, wait a minute. How did you come to know my name? Mi ò sórúkọ mi fún ẹ náà. Báwo ló ṣe mọ̀?
Oh, well, ẹ̀yin lẹ dá orúkọ yín fúnra yín. So, ó jẹ́ orúkọ tí mo ti gbọ́ rí tẹ́lẹ̀. I could easily pick the name.
Oh, okay. All right. Ó ṣé gan. Jẹ́ kí n wá máa lọlé. Ilẹ̀ tí ń ṣú. Kò sí bí mo bá ṣe pẹ́ níta tó, mo ṣì máa lọlé kí n lọ sùn. So mi kì í sùn tá mi lọlé.
Ah, sorry, ṣé ẹ dẹ̀ sọ pé ìyàwó yín máa jẹ́ kí n wọlé?
Ah, nǹkan kékeré nìyẹn. Gbogbo wàhálà tá a fà yẹn ó ti ṣẹlẹ̀ tipẹ́. Ìsìn inú ẹ̀ àti wálẹ̀. Ṣé yẹn ń sìn? Kí n máa lọ. So jẹ́ kí n máa. Mo ríre. Ah, mo ríre. Mo ríre.
Ẹ ti fẹ́ máa lọ sir.
Yes, mo ti fẹ́ máa lọ nìyẹn.
Oh, okay, sir.
All right, thank you. Eh?
Yes, sir.
See you. See you.
Ah, mo rí kí ló máa ṣe é náà? Kí ló máa ṣe é náà? Mi bá tiẹ̀ ti ṣe nǹkan tó yẹ kí n ṣe ń sìn. Àbí kí n tẹ̀lé wọn ni? Kò wà professional.
Ojú ẹ̀ rí.
Sister mi.
Okòrè. Sáwọn ènìyàn ti pẹ́ tí mo ti lọ sílẹ̀ gbẹ̀yìn, Ọlọ́run ló ní màrí ẹlẹ́ni ni mo ṣe lọ.
For real?
I'm telling you.
In fact, èmi gan ọmọ ọbẹ̀ kan lójú ìbẹ̀ fún mi. Ó ga.
Ah, hey, thank you.
Oh, you have a nice place. Ah, ilé yín fine o.
Àjókòó tí mi jáde à, kó máa fara nù ẹ̀ jọ́ mo ti rí ẹgbẹ́ yìí.
Ó ga, ojú yín ló ń dùn yìí.
Oh my dear. Báwo lẹ fi fẹ́? Àti pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run, it's really good. A máa tilẹ̀ tọ́jú 10.
Ah, a ti súnmọ́ ọdún 10 ká máa parọ́. Bẹ́ẹ̀ ṣe dá mi mọ̀ gan kò yé mi.
Mi ní dá ìmọ̀ kẹ̀.
The only goddaughter tẹ́ni.
If my naughty goddaughter. Báwo wà everything? Ọkọ ńkọ́, ọmọ ńkọ́, iṣẹ́ ńkọ́?
Ah, àdúpẹ́ ò ṣẹ́rí ti ṣẹ́ yẹn. Ìgbà tí mo wáṣẹ́ títí títí mi ò rí, lèmi náà bá di agbowókà ní ilé ìfowópamọ́ kan. A ṣáà bá wọn ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ń bẹ̀, àmọ́ tọkọ yẹn kò tí sọkọ.
Agbowó kà.
Àbí?
Báńkà ní èlò ń pèrè lágbowó kà. Ẹ̀yin màláyé wà lọ́wọ́ ẹ̀.
Ta ló sọ fún yín?
Bẹ́ẹ̀ni, a gbọ́ yìí táwọn bankers máa ń ka tóṣù bá ti parí. Yes, ó dà sọ fún mi, ṣé minimum wage ló ń gbà?
Ẹ̀jẹ̀ rí sọ́dọ̀, àmọ́ àpọ́nlé ní báńkà agbowókà làgbowókà ń jẹ́.
You're looking good.
You too, ẹ ò dàgbà, ẹ kàn look beautiful, much more beautiful.
Ọlọ́run ọlá ọkọ mi.
Báwo wà ní ọkọ yín kọ́, everybody nǹkan, because mo jẹ́rìí yín, ètò ẹ pé ẹ má mójú lọ sọ́jà ni mi ì lè wait láti meet ọkọ yín.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọkọ mi ò sí nílé báyìí sí. Yeah, but ó máa dúró kó dé o.
A máa dúró.
You must meet my husband.
Ọ̀, inú mi dẹ̀ máa dùn láti meet wọn.
But I think you should see my husband's picture. Here is my husband's picture.
Ẹ jẹ́ n zoom
Jọta yàrá nígbà anniversary wa.
Ọkọ yín ni?
Yeah.
Ọkọ tó fẹ́ yín sílé.
Adams Jayola.
Ẹ orúkọ wọn nìyẹn. Wow! Ah! Ah! Ẹ má bínú o. He's such a cute guy. Ẹ má jẹ́ ń pè wọ́n guy. Such a cute man. Mo jẹ́rìí yẹn tẹ́ pé láti kékeré lẹ́ẹ̀kí kó ṣàkóṣàkó.
Yes o, yes o.
I've always trusted you. You ọkọ yín fine gan-an.
Thank you.
Ẹ dẹ̀ compliment ara yín dáadáa. Èṣù wà níyà yín lágbára Ọlọ́run.
Àbí àmì àmì.
Báwo wà lẹ́ everything?
Pé kí wo kí ló fẹ́ jẹ? Jẹ́ ká lọ sí kitchen.
Ẹ wò á jọ máa lọ kitchen o. Ẹ jẹ́ ń bó bàtà ìbá wa slipper mo ti feel at home.
Tẹ́lẹ̀ ńkọ́?
Ṣé mo kàn ọ̀tún máa ti download gbogbo details tí mo ní láti mọ̀ nípa Adams. Tó máa easy fún mi láti wọlé sí lára.
Ṣebí wọ́n download fún wọn ni. Èmi tó jẹ́ pé ìyàwó tí Adams fẹ́ sílé gangan godmother mi ni. Bẹ́ẹ̀ ni, ó kàn jẹ́ pé ó ti tó bí 10 years tí mo ti rí àǹtí yẹn ni. Àmọ́ àǹtí yẹn nífẹ̀ẹ́ mi tó jẹ́ pé. So from àǹtí yẹn mi máa wọlé sí Adams lára ni mo bá gba gbogbo nǹkan tí mo fẹ́ gbà ló bá tán.
Jọ àǹtí òṣìwò nìyẹn.
Oh, well, let me shock you guys.
I was behind closed doors with Adams in a hotel room for hours and sọ̀rọ̀ ilé ẹ̀, marriage ẹ̀. So my darling, tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ló mọ̀, it's a no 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 for you because ìyàwó ẹ̀ burú gan, ó tiẹ̀ lè fi bẹ̀yẹn wọlé sí lára. And you, on the other hand, you have not met him in person. I have met him in person. So mo ní upper hand ju ẹ̀yin méjèèjì lọ.
Are you alright?
Well, yes.
Jọ, irú ọ̀rọ̀ òṣìwò ló sọ tó ń sìn yẹn? Wá, ṣé èmi kọ́ mo invite ẹ̀yin méjì wá sí club tẹ́ fi meet Adams ni?
And so what?
Ọ̀run rùn gangan ni wọ́n sọ náà. Yes, tóró dẹ̀ gbé wa wá sí club yẹn ni pé ká má meet ẹni tó yẹ ká meet. Àbí ta ni promotion òun láàrin wa? Kó ní kálukú jórúkọ bàbá ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ fẹ́ dínà àti jẹ̀mí lágbára Ọlọ́run máa bá mi dé mọ́lẹ̀ ni lórúkọ Jésù. Bó ṣe máa rí fẹ́ nìyẹn nìyẹn. Ṣó fẹ́ dínà àti jẹ̀mí ni.
Pẹ̀lẹ́, ṣèbí èmi ni mo máa lajú tèmi sílẹ̀ kí ẹnìkan dínà àtijẹ́ tèmi, àbí?
Àtẹni tó lajú sílẹ̀ tán fi tí jẹ́ o, àtẹni tó di ojú ẹ̀. Èmi mo ṣáà dẹ̀ ti wà pẹ̀lẹ́ ní for hours.
Mo pé bá máa kọ fún wa kan bóyá kó lọ sísàlẹ̀ kó lọ bá.
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o. Àtijọ́ àti mú máa lọ kó bá mi o. Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o. Despiracy, desperado lọmọ yẹn o. Rèmi mi do, èmi náà dò lọmọ yẹn o. Kówó pé, kówó pé, you do anything kówó pé. Ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, gbọ́ mi yé. Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o. Àtijọ́ àti mú máa lọ kó bá mi o.
Maria.
Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o.
Babe,
Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀.
what is wrong with you? Kí ló fà ronú? Kí ló dé tó ń ronú? Ẹ́ tèmi àti ẹ bá tiẹ̀ jà, ṣé bá máa parí ẹ̀ ni? Àbí tá a bá parí ẹ̀, ìgbà wo la tó fẹ́ jà mí? Mo wà nínú yàrá ń bẹ̀ yẹn, mo wá ìtì lórí bed, mo wá wò ẹ̀mí bá and you're here thinking. What is wrong? Mary, please talk to me.
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o.
What has come over this girl?
Àtijọ́ àti mú máa lọ kó bá mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó what have I done?
Ọ̀sì yìí ṣe kókó, ọ̀sì yìí ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o. Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀ bọ́. Ohun tá a ṣe tí lè fi jóná, ayé ò gbọ́dọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni, career ni Adams. So I am still on my pursuit of my career. With Adams, I am still a career woman. Orúkọ mi gbọ́dọ̀ rò mí. Èmi ni mo gbọ́dọ̀ jèrè Adams. Gbogbo ọ̀nà dẹ̀ ni màá fi jèrè ẹ̀. Fún ìdí èyí, ẹni tó bá mọ Motírọ́lá kí ó lọ kìlọ̀ fún pé ọkọ gidi bíi ti Adams ó ṣọ̀wọ́n lóde. Ọ̀nà àtijẹ́mi lélẹ́yìí, mi ò dẹ̀ lè lajú mi sílẹ̀ kí ẹnikẹ́ni kó dínà àtijẹ́ mi. Never.
My darling, kò máa fọ́nì tó bá rí bọ́n ṣe ń ṣe. Wo abẹ́lẹ̀ jayán lásán làwọn yẹn. Ojú wọn lórí báyìí, ètè wọn ò lè kán. I love my wife. I love it.
Onírọ́ ṣé wọn kọ́ àwọn àgọ̀ abẹ́lẹ́jà yẹn, abẹ́lẹ́jà yẹn kọ̀ ṣọkọyọkọ̀tọ̀ ni ojú wọn lórí ètò wọn nígbà ìmọ̀ye tètè wọn ti bàdànù tó ti jẹ́, tó ti fi ra ètè, tó fi ra ahọ́n, tó fi ra ẹnu, tó fi ra gbogbo ara gan pàápàá. Ṣé wọn kọ́ àwọn àgọ̀?
But kí ló wá ṣe ẹ́ tó ń sọ̀rọ̀ báyìí? Ẹni tó bá gbọ́ tó ń sọ̀rọ̀ ń sìn, òun sọ̀rọ̀ bí gbàtẹ́ kò ti ká mi mórí obìnrin kan ni.
Mi ní láti ka ẹ, ṣé mo ní láti ka ẹ ni? Àìmọye àìmọye àwọn professionals gan wọ́n máa ń deny irọ́ tó bá ká wọn mọ́ bẹ́ẹ̀ ni. Ìwọ gan ní lè face mi láti sọ fún mi pé o ṣe. So kí ni mo ní láti ka ẹ fún kó tó mọ̀? Ṣé wọ́n máa lè face mi kó sọ pé o ṣe nǹkan tí bá béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀?
But my darling, are you encouraging me or you are discouraging me? Eh? Encourage me now.
You know, I need the encouragement. Mr. Adams, encouragement kẹ́ irọ́ o. Kí la fi máa encourage yín fún? Kí la ń bá ká?
Ẹ gbà mí, kí láti ẹ̀ ń sọ tó fi kan gbogbo eléyìí náà? Let me ask you a question. Can't we just have a nice day all through?
Hello, aren't we having one already? Àjà náà ṣe bá jọ ń fọ̀rọ̀ dọ́ Àjọ ń jomi tó rọrọ̀ ni àjọ ń dọ̀wẹ̀ kẹ́ ni náà. Ta ló ń send message sí ẹ? Adams.
Hmm?
Ta ló ń jẹ́ Moríire?
Mo ríre.
Ó dá mi lóhùn sí i. Ẹyọkùnrin ẹ̀ mà lọ́rùn kẹ̀. Àmà ìtí kò fa ńlẹ̀ ifá yín mà ti ń ṣe. Jọ má bínú, eléyìí tí mo wo ìfiṣàbẹ́lẹ́jà yan ni àbábẹ́lẹ́jà jẹ.
Can I have the phone, please? Ah, ah, ìyàwó mi, kí leléyìí kọ tó fi jọ bí pé à ń fẹ́ra wa? Kí ló kọ síbí?
Ó tì. Ó dìgbà tó bá kọ "I love you" síbẹ̀, ẹ̀ tó mọ̀ pé ń fẹ́ra yín.
Oh.
Ṣọ̀pọ̀ pònú lè mi. No, I don't understand shortwave communications, or I can't read the handwriting on the wall. So you know, I'm a child to you, like I'm a fool. So o ní láti kọ "I love you" síbẹ̀ kí tó mọ̀ pé nǹkan pàwọ́ àti yọ̀pọ̀. Dá mi lóhùn, oníranù aṣẹ́wó, oníṣekúṣe. Tí ó bá sí pé o ti sọ̀rọ̀ mi fún ẹni ṣe lébi pé ẹni sọ̀rọ̀ ara mi, kí ló ń béèrè mi lọ́wọ́ ẹ̀ fún? Báwo ló kí ni tí a ti máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ìyàwó ẹ̀ ń kọ́? Definitely ìbéèrè àbòsí, because I can sense sarcasm in that message. I can send an undertone in that message. So sọ pé oníjọ̀gbọ̀n níyàwó ẹ̀ o, ó ní ẹ lára nulẹ̀.
No, my darling. She's just a friend. There is nothing attached to it. Trust me, my darling. Yes.
Irọ́ ṣe báyìí ẹ̀, irọ́ ṣe jàlámọ̀rí ilé ayé ẹ̀ gan-an.
Ah, ó fi ẹ̀ṣẹ̀ gún mi nímú àti orí.
Nǹkan ẹ̀ṣẹ̀ lórí mo fọ́ rẹ nímú ni mi ì dẹ̀ mọ́ mọ̀ mi ó ìgbà tí wọ́n náà ń parọ́ òṣì onírọ̀rà nù. Mi inú ló bí mi. Ìwọ ló dẹ̀ ọ̀kẹ́ tí wọ́n bá parọ́ fún mi inú máa ń bí mi ni ìwọ ni kó máa parọ́ àti ká ẹni ẹ̀wà dẹ̀ òun nà bí ìwọ ni irọ́ tí ò ṣe kíní. Tó bá sọ̀tọ̀ ká parí ẹ̀ síbẹ̀, ó dẹ̀ gbogbo ìgbà tó ti ṣe nǹkan tí ò dá inú lè bí mi, mi ìdẹ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ nílé tí bá dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o sì máa bẹ̀ mí náà ni. So kí ni àbíṣàbí má bínú, àṣìṣe ọkọ gbọ́, àṣìṣe ọkọ àgbà, àṣìṣe òṣàkọ whatever, má bínú, ṣáà lè mọ̀ mọ̀ tó ń bínú. Is that why you have to work out on me? But it's very rude. You don't work out on people. It's rude. Tàbá bí tọ́sí orí wọn gbá ilé tí. Èèyàn wá wọ àwèrè báyìí wọ́n nígbà létí. Èèyàn máa wọ àpò onú báyìí wọ́n nígbà létí. Onírànù àgbàyà olójú funfun dàbí tọ́kì. Ìyá ẹni tó bá pè é ní kó wá sọ, tó bá jẹ́ borí rẹ̀ ní kó wá ṣàlàyé fún mi ń bí. Èwo ni ìranù.
Listen, ladies, I have an advice for you ladies. Not because I love you so much, but because I love this bank. And ìtẹ̀síwájú báǹkì òun ló jẹ èmi lógún. What I crave for is result, proper result. I do not care how you go about it. But then, how do we achieve this result? That brings me to where I have to advise you. Be good to everybody. Be kind to people. Do not be rigid with your clients. Nítorí pé ẹni tá a bá máa pa jẹ, òun la máa ń bọ̀. Yes, mo understand pé àwọn clients kan wà tó yẹ pé well, wọ́n fẹ́ máa trespass, wọ́n fẹ́ máa fọwọ́ kàn yín lára, but then. I mean, kí ni Ọlọ́run fún yín ní gbogbo nǹkan tó fún yín fún gbogbo ọjọ́ iwájú àtẹ̀yìn ọ̀la? It shouldn't be a waste. I mean, life is all about give and take. You use what you have to get what you want. Gbogbo nǹkan tá a dẹ̀ wò ká tó gbà yín as marketers ní báǹkì ni. So I do not care how you go about it. I need result because I am accountable for whatever you execute at the end of the day. And failure is not my portion. So, in other words, I want Again, everybody.
Results.
Results.
Good. A word is enough for the wise. Have a nice day.
Thank you. Thank you, sir.
You're welcome, sir.
Yes. What can I do for you?
Actually, sir, uncle mi ni Ọ̀túnba. Mo ní láti bẹ̀ wọ́n nìkan tó lè fún mi ní nọ́mbà yẹn torí mo sọ fún wọn pé ó ní àwọn nǹkan tí mo fẹ́ discuss pẹ̀lú yín, sir.
Okay.
Mo fẹ́ kí ẹ bank pẹ̀lú wa, sir.
Now, why do you want me to bank with you?
Okay, because we are very competent and a lè help yín pẹ̀lú every other businesses tẹ́ bá wà into.
Oh, Mi lè bank pẹ̀lú another banker. Mo ti dá májẹ̀mú pé láyéláyé mi lè bank pẹ̀lú another banker. Kí ló fẹ́ sọ fún mi? Because gbogbo nǹkan tó fẹ́ sọ fún mi tó máa fi convince me, right? Interest rate eléyìí eléyìí gbogbo ẹ máa ṣáàfẹ́ kíyàn kó gbogbo owó wá ṣá. Except if you can try hard to convince me. To convince me, yeah.
Yes, sir. I can try extremely hard, sir.
If you can go extremely.
Like extremely hard, sir.
You know what I mean? When I say I want you to try harder, I mean, can you try harder?
Yes, sir. Anything you want me to do, just for you to accept my proposal, sir. Anything for you, sir.
Are you sure?
Yes, sir.
As you can try harder.
Yes, sir.
As in harder. Oh my God! Don't even go there. Don't go there. Don't go there.
I heard that, sir.
Ah, no, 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 no. Hold on. What is my name?
Harder, sir.
No, if you want to try harder, not in this kind of public place, the proposal has to be in a private place.
Sure.
Are you ready?
Yes, sir.
Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o. Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀ bọ́. Ohun tá a ṣe tí lè fi jóná, ayé ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀nàna, wọ́n ti gbọ́, wọ́n ti lọ kánná.
Dípò mo ti ṣetán.
Rànjú bí ẹni tó fagbáná. Àtijẹ́ àtijẹ́ náà ni ò jẹ́ ká ṣe nọ́mà.
Where are you going?
What do you mean by where am I going? But ìgbà tó pè mí, mo sọ fún ẹ pé mò ń jáde náà.
Nígbà tí a sọ̀rọ̀ lórí fóònù tó sọ fún mi pé òun jáde, kí ni èsì tí mo fún ẹ?
Mi ò rántí o, because kò ń ṣe business mi, kò kàn mí. I can't remember what you said.
Kò wá important ẹ. Rere. Ṣé ó ní nǹkan kan tí mo ṣe fún ẹ? No. Have I done anything wrong to you? Tó fi wọ́n pé okay kó máa maltreat mi àbí kó máa ṣe anyhow nínú ilé sí mi. Òun ló fẹ́ fi san ẹ̀san nǹkan tí mo ṣe fún ẹ. Tí bá ṣe nǹkan kan tí ò dáa, tell me, then I will apologize.
Oh well, I think you need to check yourself. Ó ṣe nǹkan kan fún mi, but ó ti ń police mi jù náà. Tí bá jókòó síbi, wà ní kílódé tí mo jókòó. Tí bá wo eléyìí, wá sọ pé kílódé tí mo yẹn. Tí bá fẹ́ jáde, wà ní kílódé tí mo fẹ́ jáde. Stop treating me like I'm a baby. Ìwọ náà wo nǹkan sìn. Àwọn ẹgbẹ́ mi wà ń tà ibi tó ti ń sọ̀rọ̀ owó. They are discussing their progress. Èmi wà pẹ̀lú boyfriend mi kan, ó ń bi mí pé bo ni mò ń lọ, kílódé tí mò ń jáde, kílódé tí mo wọlé, kílódé tí mò ń ṣe yẹn. Kí ló ṣẹlẹ̀?
Okay. So right now, mo lọ síbi iṣẹ́ àbí?
I'm going to work. Stop all these questions. You are not married to me yet. We are only dating. Calm down now.
Okay. Mo lọ síbi iṣẹ́ lẹ́yìn Saturday àbí?
Are you trying to say pé kò sí Saturday banking? But ọjọ́ wo ni mi lè decide láti lọ síbi iṣẹ́? I can go to work anytime I feel like, any day of the week.
Really? Okay. It's your life. Tó bá ṣe wùn ẹ́, òun ni kò ṣe ṣe. But mo fẹ́ kó rántí wípé tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, wàá máa rántí pé mò ń sọ.
Wo, tí mi bá gbọ́, it's my life. Má máa sọ fún mi pé kí n má lọ síbi, kí n má lọ síbẹ̀. Má jókòó, má dìde, má nàró.
What have I done wrong?
Jókòó náà.
Ẹ ṣé gan sir.
Mo máa fi ṣe lálejò báyìí. Àǹtí ẹ̀ ò dé wá sílé o.
Ah, actually, ó dá bóun ṣe sílé yẹn. Àwọn kọ́ ni mo wá rí, ẹ̀yin gangan ni mo wá rí.
Ṣé ò sí?
Ah, uncle, ẹ má jẹ́ kán lé mi lẹ́nu iṣẹ́. Wàhálà yìí ti fẹ́ pọ̀ ju ẹ̀mí mi lọ. Ọ̀rọ̀ account tí mo bá yín sọ yẹn, ẹ̀ sọ nǹkan kan ń pa ẹ̀. Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ mi ò ṣáà kí n kó wá bá yín lé.
Iṣẹ́ ò ní bọ́ ọmọ ẹ lọ́wọ́. Sórí báǹkì yẹn àti branch ibi tó wà yẹn, mo ní marketer kan bẹ̀ tó market for me.
Ní branch wa?
Yes, and it will be very very unfair of me. Kò ṣe mí now, all of a sudden màá kàn lè dé ah ah.
Ẹ wo, mo fẹ́ kẹ́ cut off anybody tó bá wà ní branch wa. Ẹ má jẹ́ kán máa gbé marketing kan fẹ́ fi máa tàn yín. Oníranù ní gbogbo àwọn tó wà ní branch wa yẹn. Bẹ́ẹ̀ni, oníranù lásán ni wọ́n. Tí Mo lè sọ fún yín, tí mo lè categorically mo lè sọ fún yín pé oníranù ni wọ́n. Ẹ wo, ẹ cut any relationship yín pẹ̀lú wọn off, ẹ jọ̀ọ́.
Ṣé o rí nǹkan tó dẹ̀ wá múlẹ̀ yóò lé o? Kí ló dé tó o bá ń tiẹ̀ sọ̀rọ̀ kan open account, then you will be marketing her and that'll be it.
Mo ti bá wọn sorry. Wọ́n sọ fún mi pé ẹ̀yin àtàwọn ò lè máa lo bank kan náà. Wọn ò dẹ̀ sọ reason fún mi.
Èmi àti ẹ̀ ò já. Dúnà, kí ló dé àti ẹ̀ máa sọ pé òun ò lè bá mi lo báǹkì kan náà? Kí ni big deal tó wà ń bẹ̀?
Reasons best known to her. Ṣe bẹ́yìn rèé. Ẹ̀dùn wo gbogbo ẹ̀ bùjẹ́ budànù owó pápápá tí fáwọn èèyàn wọn ti lọ. Èmi dẹ̀ rèé tí bá lè jẹ má tí mo lè máa gba àwọn àkáǹtì yín, you will be sure you are in safe hands. Kẹsì ẹ wo bí kẹ fún mi ṣe lọ́jọ́ kan. Ẹ wo, ó yẹ kẹ́ máa wo bíbá ẹ bí mo ṣe máa ń bá yín sọ látijọ́. Ṣe bẹ́yìn lẹ da àyẹ̀wò àwọ̀ yín tí bá market yín gbogbo nǹkan ní ma. Ah, kí ló ṣe yín?
Kò sí.
Ẹ ti ń gbọ́ mi láìka ariwo tó bá lọ wọlé ńkọ́.
Kò má ta.
Ẹ mú ra. Ah, ìjọ àkáǹtì yẹn ló ṣe kókó.
Dòdòdòdò.
Tí bá ní mo tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 5 million.
Jọ bí èlò ní kí n fi bẹ̀rẹ̀ pẹ́.
Mo ń wò pé kẹ́tì ẹ̀ kọ́kọ́ fi bí 5 billion bẹ̀rẹ̀.
Ṣé kò ní kéré jù?
Ó kéré náà bọ́ mi.
Mo gbé dání owó 10 million.
Ah, ẹ tún gbé dáadáa kójú. Ẹ ti ń pariwo, ẹ lámùmọ́ rẹ try abiyamọ ò kí ń pariwo.
Mi pariwo, mi pariwo, ó ń jáde lẹ́nu mi, ó ń jáde ní.
Ẹ ó ń jáde ni. Ẹ jẹ́ kó wá wọlé kẹ wá lè lọ ṣe kinní tẹ̀ ẹ kọ́kọ́ mú àkáǹtì yẹn wẹ́ tí ń gbé sókè.
Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o. Àtijọ́ àti mú máa lọ kó bá mi o.
Irọ́ mi ìṣòro yàrá ibẹ̀ ní ṣe gbogbo
Ọ̀sì
Ibẹ̀ ló wà.
máa kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀,
yìí ṣe kókó, ọ̀sì yìí
Ẹ já lọ wò
máa pe báńkà yẹn ọ̀nà nu yàrá mi.
ní kókó. Àtijẹ́, àtijẹ́, àtijẹ́ ló bọ̀ ọmọ jẹ́ o. Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀ bọ́. Ohun tá a ṣe tí lè fi jóná, ayé ò gbọ́dọ̀ gbọ́.
I do not expect you to still have problem with setting up an account. And mind you, ẹ mélòó ni mo sọ fún yín pé tó máa ti fẹ́ ṣí current account, there are certain procedures, there are certain requirements. At this point in time, wá ẹ má lọ máa fi banking business máa fi ṣe family business o. As required, documents tó bá need láti present, come present it. So account to Mrs. Nwosu yẹn kọ́.
Sir, Muri was supposed to work on it. Kó tó kúrò láàárọ̀ yìí, sir.
Oh, talking about Morere. Ọmọ yẹn. Kò sí bàtà wọn ní problem.
Sir, we are having a problem with this account, and but sir, the bearer is at the front desk.
I'll attend to that later, please. Hold on. Hello? No, mo mọ̀ pé kò tó máa ṣe nìyẹn. Má try láti defend, má try láti explain anything for me. For how long are we going to wait? Nígbà tẹ́yìn mẹ́ta ìta tẹ́ ṣiṣẹ́ tì, kí ló dé? No, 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 please don't give me those flimsy excuses now. Don't. Mo lè fún yín ní more time. Yeah, because ẹ̀yin ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lẹ fẹ́ ṣe ńlẹ̀. Nígbà tẹ́ bá fi 20 ọdún fi pinlẹ̀ wèrè, ìgbà wo lẹ fẹ́ já? And mind you, má gbàgbé pé ẹ ní target láti meet. And no one is going to be responsible for your failure. Okay? One week to go, and that's it. Have a nice day. Kí ni nǹkan tí wọ́n sọ?
Sir, we are having a problem with this account, sir.
Manager, manager, gbogbo machine ní yóò dá o. Gbogbo ATM card mi ó ti gbà.
But then, tí a lè ti bá sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Àwọn tó wà sálẹ̀ yìí náà, wọ́n á ní mi lè gòkè, mi lè gòkè.
Okay, ẹ mọ̀ ṣẹlẹ̀ pé.
12 mo fẹ́ gbà mí, 12.
Please, sir, take it easy.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ calm down, ẹ calm down, ẹ calm down.
Ok, dẹ̀yìn Ọ̀ṣùkọ̀yà 03 sá. Ok,
Ọmọ attend sí i. Gbàtà fẹ́ tẹ ní issue pẹ̀lú ATM yìí, ẹ kò ní ẹ ní láti drop number. Ẹ kọ́ ló máa ṣẹlẹ̀ ní pé ṣé ẹ ń bank pẹ̀lú wa ń báyìí?
ibi náà mo ń lò náà.
Ẹ má worry, ẹ má worry, ọmọ attend sí ṣe bọ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ má worry, ẹ̀yin ẹ máa lọ sísàlẹ̀. Tẹ́ bá ti dé sàlẹ̀, máa pe àwọn tó wà in charge, wọ́n máa ṣe machine yẹn, wọ́n máa bá yín get ATM card yín. Ẹ ṣeun gan sir, God bless you.
Ok o, nísinsìnyí ni o, ìjẹ́
Yes, sir.
Wọ́n máa bá yín.
tẹ̀ mú lọ padà sí yìí o, kọ́ máa mú nǹkan mi o.
Yes. Yes.
Wùnmí wà ní tó ti fẹ́ gbowó báyìí sí ìfẹ́ tí wọ́n fi Wùnmí ni náà.
Thank you very much, sir.
You welcome.
Sir,
Nuisance number one. Kí ni wọ́n sọ?
we are having a problem with this particular account, sir.
Okay.
And the bearer is at the front desk as we speak, sir.
Okay. You said they run an account?
It's a dormant account, but it reflects 10 million naira in it.
Oh, that's okay, fine. You know what you do? Transfer the file to my system in the office.
Okay.
I would attend to that with immediate effect. Okay.
Okay.
Make sure you pass a call across to them that it will be attended to shortly.
Okay, sir.
Right?
Ẹ wo eléyìí, ẹ rí pé lè nice gan. Ẹ rí, human hair ni original one. Mo ṣe kó dé ní Italy, mo ti dé lánàá. Ẹ̀yin mo fẹ́ kẹ́ kọ́kọ́ rẹ̀ because you are one of my best customers. Very nice, 150,000.
Mo ṣe kó dé lánàá ni, ẹ̀yin ni máa kọ́ wá tajà fún.
Wọ́n lè kọjá yín wọ́n ní ọ̀tẹ̀ yìí ò ló dé ẹja yín ni.
Àwọn nǹkan tá a ríra yẹn, ẹ̀yin náà ṣàrí owó ṣe wọ́n. Ẹ wo eléyìí náà, tẹ́ bá ń lọ club, ẹ lè má lè wọlé wá síbi iṣẹ́ o. Ẹ ṣe rí ní club yẹn, ẹ̀yin náà máa máa wò. Ẹ rí bó ṣe fine.
Èmi náà mọ̀ ó sì máa ó máa dùn dáadáa.
Máa rí báyìí, ẹ rí bó ṣe ń gbọ̀n. Ẹ wò, ẹ̀yin náà máa máa wò.
Òótọ́ ni ná, eléyìí máa jáde dáadáa lára mi.
Very nice, very nice.
Mo tiẹ̀ like ẹ̀. Mo like ẹ̀, ó really nice.
Ẹ wo eléyìí náà.
Ẹ má worry nípa ilé tiẹ̀ tí wọ́n jù. Ó pọ̀, ó pọ̀.
Mo ti discount ẹ̀.
Ẹ discount eléyìí ńkọ́?
Ó mo ṣe fẹ́ kẹ́ kọ́kọ́ rí àwọn eléyìí.
Eléyìí tiẹ̀ máa fine, kò ní máa móru mú mi.
Eléyìí fine. Eléyìí náà ò lè moru mú yín. Tó bá pọ̀ jù ẹ máa pack ẹ ó ti ṣe délé ilẹ̀. Ẹ wò, very light hair. Very nice. Ẹ bá mi rà.
But tí n bá fẹ́ mú eléyìí báyìí sìn àti eléyìí, eléyìí máa ta fún mi jálẹ̀.
Ẹ bá fẹ́. Eléyìí ò já, kò dín ní 70. Wọ́n yé tí lè fún yín nìyẹn. Eléyìí 150, but eléyìí máa fún yín ní 70,000.
Eléyìí wá ńkọ́?
Ẹ bá bá mi ra eléyìí máa fún yín ní 65. Irun gidi ni, bí máa ẹ̀ náà fi ṣe.
Ṣé rí, nǹkan tá a máa ṣe ni pé méjèèjì mo máa fún yín ní 120.
Ó jù bẹ́ẹ̀ lọ, ìyá mi, ẹ bá mi rà.
Ah, ẹ wo bó.
Ọjà tuntun ni, ẹ ṣe 130 fún mi. Ẹ wọ ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣẹ̀ mí lọ́wọ́ lórí ọjà yìí.
Ṣé kí n kó sílẹ̀ ń gbà yẹn mi ò.
Ó dẹ̀ máa mú, ó dẹ̀ máa mú, ẹ máa mú.
Ẹ̀hẹ́n, ó yẹ gbàdá ni mò ń bọ̀.
Ok, ẹ ṣé mà.
Sister Mojere.
Modinat, báwo ni?
Mo wà okay, ṣé wàá pa ẹ kú iṣẹ́ àtàárọ̀.
O ṣe.
Mo kàn ní kí n sọ fún yín pé mo pe ẹ̀gbọ́n lọ́sàn-án yìí.
Oh wow.
Wọ́n wá sọ pé àwọn ò sí around, pé àwọn ti lọ sí California, but he should be back by weekend ṣá.
Really? Ìgbà wo gangan ló bá wọn sọ̀rọ̀ náà?
Kò tí pẹ́ náà, láìpẹ́ ni mo bá wọn sọ̀rọ̀.
Èyà, o fẹ́ tọrọ owó nìyẹn o. Ọlọ́run dẹ̀ ní fún ẹ ṣe. O ò lè rí rárá.
No, actually, mo èmi fẹ́ rí wọn o, àwọn ni wọn sí around, bóyá kò yé yín nǹkan tí mo sọ. Wọn.
Sórí pé olórí burúkú ni ẹ́. O ò lè rí Adams. Ìwọ ni mo bá sọ̀rọ̀ kó tó máa wẹ̀yìn. Wèrè. Àṣé ò tiẹ̀ mọ Mr. Adams rí rárá. Ló wá ń fọ̀n bíi pé ìwọ àti ẹ̀ ẹjọ́ máa ń sùn, ẹjọ́ máa ń jí ni. Akóṣìbèrò, jọ má bínú o. Ìwọ ọmọ Adams ló wá ń ṣe cleaner bíbá. Ó rí bóyá rí, jọ jẹ́ kí n bi ẹ́ question kan. Jọ, ibo ló ti rí gáùn tó wọ̀ wá sí club lálẹ́ ọjọ́ yẹn náà? Tó wá ń jó skelewu bí ẹni tó ń jó cultural dance, tó ń ṣe báyìí, tó ń ta bíọ́bíọ́, tó ń ṣe báyìí. Dá mi lóhùn. Olóṣì olè. Kó ṣe burúkú kan kúrò bíbá ẹ. Ẹ wo bóyá rí. Very fake human being. Wo bóyá rí. Ó rí gbẹ̀ǹkù gbẹ̀ǹkù bí ẹrù olè. Tó bá pẹ́, irọ́ ìwọ náà kulé. Alákadá òṣì. Bẹ́ẹ̀ náà lọ ṣe máa ṣe àwọn máa live fake life kiri àdúgbò. Idiot. Ah! I see this kind of human being before.
Mo ń bá yín pack ẹ̀ lọ́wọ́.
Ẹ hold on, ẹ tí ẹ ní sùúrù náà, ṣé mo kọ́ tó máa ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kí n pack ẹ̀.
Ẹ máa lọ ǹsìn náà, ẹ máa wá lọ.
Kí máa lọ báwo? Àwọn èèyàn ti ń pè mí látàárọ̀. Ẹ̀yin nìkan náà mo kọ́ wá kó kínní ìbámu ní mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ bá mi rà á, ṣé ń bínú sí mi ni?
Ẹ jẹ́ kí n bá yín.
Ṣé mo ṣẹ̀ yín ni?
Ṣé wọn ọ́fíìsì náà lè tẹ́ wá bá mi? Ṣé understand? Ẹ máa lọ náà, máa pín in, máa get back sí yín.
Tẹ́ wá dá mi dúró látàárọ̀, àwọn èèyàn ti ń pè mí, mo kàn ignore call wọn ni.
Ẹ jẹ́ n bá yín park. Ẹ má bínú.
Ó ga ọ́.
Ẹ má bínú, ṣé wọn ọ́fíìsì náà. Máa pè yín bọ̀, ẹ má ta o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ má ṣàṣẹ tí gbọ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹnu ẹ gbé wá. Ẹ pẹ̀lẹ́. Ó ṣe yín bí oorun àbí?
Tí yóò bá jẹ oúnjẹ alálùbáríkà, kéèyàn sùn ni. Ọ̀rẹ́ mi tó yẹ pé.
Ó ṣe yín bí oorun àbí? Ó ṣe yín bí kẹ́ jí. Kẹ́ má jí. Ẹ jẹ́ jí kẹ́ má sùn. Jí má sùn. Èmi ti fẹ́ máa lọ.
À ń bí ọ̀gbẹ́ni gbọ́dọ̀ fẹ́ máa lọ. Máa bọ̀ dání.
Ó jẹ́ ẹ̀rọ sọ̀rọ̀.
Dúdú ṣé kò ní jí?
Àbó ti jí ni. Bó ṣe wà yẹn, 3 hours gbáko kò lè lajú. Lẹ́yìn 3 hours ó lè wá jí o. But for 3 hours kò lè jí kankan. Ìwọ ni kò mọ nǹkan tó fẹ́ ṣe láàárín 3 hours yẹn.
3 hours. Díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Tí ò bá tó ń kọ́ wa lóbi 6 hours, wà á kọ́lé síbẹ̀, wà á ra mọ́tò síbẹ̀.
Ẹ bọ̀ kí n kàn máa gbé plane kọjá bẹ́ẹ̀ kó sọ̀rọ̀.
O fẹ́ sọ́dọ̀ ọ̀nà ìjọba. Ò dáa, ò dáa. Èmi wà ẹ̀.
Ìwọ tí mo máa ń wò bí saint, mo máa ń wò pé ah, èyí bọ̀bọ̀ yìí nàná mú aṣọ já bùtùbùtù ó kàn package fún mi ni.
Wọ́n regret ẹ̀.
Àwọn wo?
Àwọn tó kọ́ mi iṣẹ́ ni. Torí pé wọ́n rí pé mo tún wá mọṣẹ́ jù wọ́n lọ.
Ah, ó wà lára ẹ̀, ó ṣe é bí ẹni wọ́n ní bó ṣe lanu sókè. Ṣé ká lọ àbí ká ṣó lójú ẹ̀ ni? Ká respect sáré. Gbàgbé báàgì mi, àárẹ̀ àárẹ̀ wa máa gbọ̀n mi.
Ibi yóò tóbi jà.
Ní sùúrù.
Okay, no problem. We'll attend to that as soon as possible. There you go. Yeah. Ta ló pè? Adams Jayola. Wow. Wow. I can't believe this. Hello, sir. Sir, good afternoon, sir. How are you and your family, sir? Bẹ́ẹ̀ ni, sir. Àtọ̀dọ̀ wa náà ti wá, sir. Bẹ́ẹ̀ ni, sir. A kàn ń wò pé tí orí èèyàn bíi tiyín bá bá wa dòwò pọ̀, ilé ìfowópamọ́ wa ó máa gbòòrò jù báyìí lọ, sir.
No, I cannot bank with you people again. Pẹ̀lú àwọn ọmọ onínàbì aṣẹ́wó tẹ́ ẹ kó síbẹ̀ yẹn. Ah, no, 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 I can't bank with you. Ẹ wò ó, èmi àti ìyàwó mi a ti pinnu pa ní bank lọ́dọ̀ yín mọ́. I can only bank with you on one condition. Ṣe ra àwọn ọmọ onínàbì aṣẹ́wó tẹ́ ẹ kó síbẹ̀ yẹn, tẹ́ bá ti lè sack wọn, tẹ́ gbẹlòmíì, then we can continue doing business with you people. Good day. Sorry. I'm sorry, my darling. Eh? Oh, my darling, má ṣe bẹ́ẹ̀. Please sit there.
I just want to say I'm sorry for everything, and mo mọ̀ pé kò sí ọkùnrin náà tí obìnrin máa fòró ẹ̀mí ẹ̀ bí mo ṣe trouble ẹ̀ tó yẹn tí kò ní wá frustrated, and I know you have reached your elasticity limit. That's why you had to fall for the temptations. I'm really sorry. Mo mọ̀ pé I don't deserve your forgiveness, but please just find a place in your heart to forgive me. And I promise to turn a new leaf henceforth.
It's okay, you are forgiven. I am really sorry for not being able to resist the temptation.
Èmi ní ẹ̀kí n bẹ̀rẹ̀ wí kí n má bínú. It's okay. It's all my fault. And ọmọ olórí burúkú tí mo mú mọ́ra bí àbúrò yẹn, mo máa lé tìfetìfe ni. Àmọ́ jẹ́rìí ohun kan tẹ̀lé wáyé báyìí mọ́. To think that òun ló máa ń tì mí kí n máa bá ìfà gbogbo wa láti mo bá ìfà. Eh? Àṣé ó ní hidden agenda. Well, I learnt my lessons the hard way though. Èmi wò pé kí gbogbo nǹkan tó ń rùn lẹ́yìn ilé tán pátápátá. Maybe we should go on vacation or something. Go far away from home for the meantime.
If that would make you happy, I'm sorry, my dear.
My wonderful career leaders.
Yes, sir.
Yes, sir.
Ẹ̀yin gangan lẹ́yẹ kọ́ máa pè ní ó ṣá prápra, ó ṣá propro, oníwọ̀nù best kò tó dákòtò ṣe lè gbéyà yẹn.
Ṣé yẹn mọ́? Ọ̀gá ẹja sí, ẹja sí, ọ̀gá já sí.
Mo láì sórí yẹn gan.
Èmi ò mọ̀ pé orúkọ tí àwọn colleagues yín tún ń pè yín sí nìyẹn. Èmi náà ṣẹ̀ṣẹ̀ já sí. Yes. Ìsìn tí mo dẹ̀ ti já sí ó dáa náà. Ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó gbégbá nọ̀bì tí ó lóun báńkà, career kan tún nìyẹn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló dé? Ẹ kàn fi ń jẹ́ kó yé mi pé gbogbo orientation tí wọ́n fún yín láwọn seminars tí à ń organize, kò sí kankan náà tó wọ̀ yín lórí rárá. Ṣé dandan ni? Ṣé dandan ni kẹ́ bá client sùn kó tó di pé wọ́n máa wá register, wọ́n máa open account pẹ̀lú wa ní báǹkì yìí? Look at you guys.
Sir, yẹn sọ̀rọ̀. Actually, technical know-how yẹn la fi ń gbé IQ sílẹ̀.
Exactly. Because gbogbo mindset mi ni pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní beauty tó wà irresistible láti captivate mind the client.
Láti ensure pé wọ́n wá open account pẹ̀lú wa. Kẹ́ dẹ̀ fi intellectual IQ yín kẹ́ fi pursue ẹ̀. But èmi ò mọ̀ pé ẹ̀yin àti aṣẹ́wó tó wà lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀ yàtọ̀ síra. Ọlọ́run ló mọ iye clients, Ọlọ́run ló mọ iye customers tẹ́ ti enter the place pẹ̀lú. Ọlọ́run ló mọ iye clients tẹ́ ti àti customers tí ẹ ti bá sùn kó tó di pé mo ṣàn wò náà, mo wò ó pé ẹ meet target, ẹ meet target. Ṣé lásán lẹ fi meet target ni?
Intellectual IQ yẹn la try láti portray fún àwọn clients wa. We try to observe.
Intellectual yansh q yín, right?
Ah, no sir.
Hmm? Àṣé ẹ̀ ń rún gbogbo wọn lọ ni, ẹ̀ ń wó gbogbo wọn lọ ni. Ẹ káre sàdánkátà.
Actually sir, ẹ̀yin náà lẹ sọ pé ká do more.
Nígbà tí mo ní kẹ́ ẹ dùn mọ́, nígbà tí mo sọ fún yín pé use what you have to get what you want, mo only remind yín pé akíkanjú yín ò tí tó. Mi ò expect yín pé ẹ máa stoop so low láti máa bá àwọn client yín sùn to convince them. Ṣé ẹ̀yin ò mọ̀ pé one of the most important thing for a woman or for anybody in this life is integrity? Tó bá ti di pé ẹ ti ń fi sex máa fi climb ladder, you're making yourself disposable.
Ah.
Well, at this point in time, I am glad to inform you that intellectual IQ yín tẹ́ ẹ need láti lò mọ́.
Ẹ fẹ́ fún wa lówó sir.
Yes.
Ah. Ó kàn mí náà sir.
Yeah.
Check. Ah, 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 ọ̀gá, actually sir.
No, jẹ́ kí èmi kọ́kọ́ sọ̀rọ̀.
Jẹ́ kí n sọ̀rọ̀ náà, jẹ́ kí n sọ tẹnu mi náà.
Jẹ́ kí èmi kọ́kọ́ sọ̀rọ̀. Ẹ wò sá, ẹ máa wo, èmi ò kí ń ṣèyàn bẹ́ẹ̀ o. Kò dẹ̀ kí n ṣe pé bóyá mo really ṣe lè gan. Díẹ̀ lásán náà ni ẹ wá àwọn.
Àgbà, sir.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́. Ẹ wo, èmi ò lágbájá o, ibi ìmúra mi lẹ ti máa mọ̀. Èmi Ọlọ́run kàn bá mi wá wọn ni, èmi kọ́ ni mò ń ṣe nǹkan kan pẹ̀lú àwọn kọ́sítọ́mà.
Ó lágbájá, ó kàn ní ẹ̀yìn gbájá láti máa fi ṣẹ́rí mo ṣe ń wo yẹn. Use the door, turn, ó yá.
Ẹ sir, we can explain.
Sir, let me try and explain, sir.
Kókó.
Sir, okay.
Àwọn aṣáwó ṣe.
Iṣẹ́ ò gbọ́dọ̀ bọ́, ohun tá a ṣe tí lè fi jóná, ayé ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀nàna, wọ́n ti gbọ́, wọ́n ti lọ kánná. Rànjú bí ẹni tó fagbáná.
Yes.
Àtijẹ́ àtijẹ́ náà ni ò jẹ́ ká ṣe nọ́mà.
My name is Media Johnson. I'm the manager of Ikeja branch. Exactly.
Nice to meet you.
Ọ̀rọ̀ ilé ayé ìṣá. Níbi tí àwọn tí ò ti ríṣẹ́ ti pọ̀ lọ bí omi. Àwa kan tá tún ríṣẹ́, a tún fi ráre. Èmi ni mo tiẹ̀ lose jù. Mo ṣọ̀fọ̀ ara, mo ṣọ̀fọ̀ iṣẹ́, mo pàdánù àwọn ọ̀rẹ́ mi. Pábánbárì, ọkọ àfẹ́sọ́nà tó yẹ kí n fẹ́, mo tún lè dànù torí ìfẹ́ àfẹ́jù tí mo ní fowó. Tí n bá tiẹ̀ padà lọ bí àwọn ọ̀rẹ́ mi, tí n bá ríṣẹ́ gbà padà, ṣé ọkọ tó jẹ́ pé èní ní ìgbéyàwó ẹ̀ ṣóun ló máa fẹ́ mi padà ni? Mo ríre, mo ríre, mo ríre, what have you done?
Àtijẹ́ ló bọ́ ọmọ jẹ́. Ọ̀gá ò gbọ́dọ̀ gbọ́, iṣẹ́ ò gbọ́dọ̀ bọ́, ohun tá a ṣe tí lè fi jóná, ayé ò gbọ́dọ̀ gbọ́. Ọ̀nàna, wọ́n ti gbọ́. Rànjú bí ẹni tó fagbáná. Àtijẹ́ àtijẹ́ náà ni ò jẹ́ ká ṣe nọ́mà. Àkóbá dábàá máa lọ sún mọ́ mi o.
Kì í ṣe kókó, ọ́fìlì ní kókó. Àtijẹ́, àtijẹ́,